Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Gómìnà kan ló ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe àtúnṣe nípa ti ìlànà rẹ̀ nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti sọ di mímọ̀ wípé kì í ṣe torí jíjí adìyẹ ni wọ́n ṣe rán arákùnrin Olówókéré lọ sójú ikú. Èèyàn kan tó mọ̀ nípa tìfun-tẹ̀dọ̀ okòwò lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn onídùndùn ọlọ́rẹ láti tán ìṣẹ́ àti òṣì lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Benue ló ti fi ọ̀rọ̀ ìlérí léde wípé òun yóò ṣe ohun tó dàbí ìjìyà ẹ̀ṣẹ̀ fún àwọn Fúlàní tí wọ́n lọ gba ẹ̀mí lẹ́nu àwọn ènìyàn kan lọ́jọ́ Kérésìmesì. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àwọn aṣòfin orílẹ̀-èdè South Korea ni wọ́n ti yọ ẹni tí ń ṣe ààrẹ fìdíhẹ́ orílẹ̀-èdè náà kúrò lórí ipò. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó jẹ́ adarí fún àjọ tó rí sí eré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà ni ó ti rọ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles bí láti ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Bauchi ni ó ti ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè ṣe àtúnṣe nípa ti ìlànà ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, àti wípé gbogbo àwọn ìlànà tí wọ́n wà nílẹ̀ lásìkò yìí ni kò jẹ́ ìtẹ́wọ́gbà láti ọ̀dọ̀ àwọn ará ìlú. Ó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ tí wọ́n ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésìmesì èyí tí ó wáyé ní ìlú Bauchi ní ọjọ́bọ̀ Thursday àná. Níbẹ̀ ni gómìnà yìí ti gba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu lámọ̀ràn láti gbé ìgbéraga wá sílẹ̀ kó sì gbọ́ igbe àwọn ará ìlú. Ó sọ di mímọ̀ sí iwájú wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti iléeṣẹ́ ààrẹ ni wọ́n gbọ́dọ̀ ṣe àtúnṣe nípa ti àwọn àlàkalẹ̀ kan èyí tí wọ́n ti là sílẹ̀ èyí tí kò bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lára mu, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìṣèjọba tó wà lórí oyè yìí kì í ṣe ìjọba ológun, ìbá dára kí wọ́n gbọ́ sí igbe àwọn ará ìlú, eléyìí ló lè jẹ́ kí wọ́n jẹ́ adarí rere. Bákan náà ló ṣe ìlérí láti jẹ́ olótìtọ́ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ ará ti ìpínlẹ̀ rẹ̀, gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ wípé òun á gbìyànjú láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú gbogbo àwọn ènìyàn ní ẹ̀ka ti ìṣèjọba láti rí pé òun mú ìgbé ayé rọrùn bá àwọn ará ìpínlẹ̀ tirẹ̀. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ tí àwọn èèyàn kan ń gbé káàkiri wípé torí arákùnrin Olówókéré Ṣẹ́gun lọ jí adìyẹ ni wọ́n ṣe rán lọ sí ojú ikú nípa yíyẹgi fún tí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé eléyìí ló jẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé káàkiri. Bí ẹ kò bá gbàgbé wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ló ti fi ọjọ́bọ̀ Thursday àná kéde rẹ̀ wípé òun ti dá Olówókéré àti ẹnì kejì rẹ̀ sílẹ̀ láti máa lọ láyọ̀ àti àlàáfíà, gẹ́gẹ́ bí ìjọba náà, ìjọba ìpínlẹ̀ ti ṣe bojú àánú wò wọ́n. Nínú àtẹ̀jáde èyí tí ó wá jáde tí àwọn èèyàn fi ń gbé ọ̀rọ̀ káàkiri ní pé torí adìyẹ ni wọ́n ṣe rán arákùnrin náà lọ sí ojú ikú. Eléyìí ló mú kí ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun fi ọ̀rọ̀ léde wípé kò rí bí àwọn ènìyàn ti ṣe rò ó, ní pé ohun tí wọ́n gbé wá sí iwájú ilé ẹjọ́ ni wípé arákùnrin Olówókéré yìí, Ìṣẹ́gun, àti ẹnì kejì rẹ̀ Sunday Morakinyan ni wọ́n sọ di mímọ̀ wípé wọ́n lọ́wọ́ sí ìwà ìdigunjalè ní agbègbè tí wọ́n gbé tí wọ́n sì ń fọ́lé onílé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ọjọ́ tí wọ́n lọ ṣe èyí tó gbẹ̀yìn níbi tí wọ́n ti lọ jí adìyẹ ní ọwọ́ pálábá wọn ti Ṣẹ́gi eléyìí ló jẹ́ pé wọ́n fi mú wọn wá sí ilé ẹjọ́ pẹ̀lú àwọn ẹ̀rí máa jẹ́mi nìṣó bí àdá àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú ti ọ̀rọ̀ ìdigunjalè. Wọn ní eléyìí ní adájọ́ rí àti àwọn nǹkan mìíràn tó dàbí ẹ̀rí ni wọ́n fi dájọ́ ikú fún àwọn méjèèjì. Bí ẹ kò bá gbàgbé, ṣáájú ni bàbá àti ìyá arákùnrin yìí ti rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà Adeleke láti bójú àánú wo ọmọ wọn nítorí kò jẹ̀bi ẹ̀sùn èyí tí wọ́n fi kọ́ lọ́rùn. Níbẹ̀ náà ni gómìnà ti ṣe ìlérí wípé òun yóò gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà láti rí i pé gbogbo ẹ̀ ló lọ gẹ́gẹ́ bí ó ṣe lọ. Láìpẹ́ ni wọ́n fi àtẹ̀jáde síta wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti bójú àánú wo Sunday Olówókéré àti ẹnì kejì rẹ̀ láti máa lọ láyọ̀ àti àlàáfíà. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pa ohùn pọ̀ rọ ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ tó fi mọ́ àwọn aládàáni lẹ́sẹ̀kòkó tí wọ́n jẹ́ onídùúdùn ọlọ́rẹ láti ṣiṣẹ́ púpọ̀ láti tán ohun tó dàbí ìṣòro tí ń dojúkọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Ẹni tó pèpè yìí náà ni ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Muyideen Òkunlọ́lá Káyọ̀dé, ẹni tí ó mọ̀ nípa ti fún tẹ̀dọ̀ ètò okòwò tó tún jẹ́ onídùúdùn ọlọ́rẹ tí ń ṣàánú fún àwọn ènìyàn. Níbi ìpàdé kan èyí tí ó wáyé pẹ̀lú àwọn oníròyìn ni ó ti sọ di mímọ̀ pé àsìkò ti tó láti sọ di mímọ̀ fún ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ ní pé ó ṣe pàtàkì láti ṣe ohun tí yóò máa mú inú àwọn ará ìlú dùn nípa fífọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn èèyàn onínúure tí wọ́n wà ní ẹsẹ̀ kòkó tí wọ́n sì jẹ́ aládàáni láti máa ṣe àtìlẹ́yìn fún àwọn ènìyàn nípa ti ìdàgbàsókè tí wọn yóò máa mú bá ìlú. Ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé bíbá yìí ló yẹ kí àwọn onídùúdùn ọlọ́rẹ ní ẹsẹ̀ kòkó ti dìde láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ará ìlú. Ó ní bí ẹ kò bá gbàgbé, ibi tí ó yẹ kí ìjọba àpapọ̀ dí ló jẹ́ kí àwọn ará bíi dìde ìrànlọ́wọ́ nígbà tí wọ́n rí pé wọn kò dí àlàfo náà. Gómìnà ìpínlẹ̀ Benue, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Alia, ni ó ti fi èròǹgbà ìbànújẹ́ hàn lórí ìṣẹ̀lẹ̀ ìkọlù tí ó wáyé ní agbègbè Nwase, ìjọba ìbílẹ̀ Kwande ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ènìyàn 11 ni àwọn Fúlàní darandaran ṣe ìkọlù sí níbẹ̀ tí wọ́n sì gba ẹ̀mí lẹ́nu wọn lọ́jọ́ ọdún Kérésìmesì níbi tí àwọn aráabí yìí ti ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. Gómìnà yìí tó fi èsì sí ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde tí ó fi léde láti ọwọ́ olùrànlọ́wọ́ rẹ̀, ìyẹn Tersoo Kula, ló ti fi èròǹgbà rẹ̀ hàn wípé inú òun kò dùn sí gbogbo ohun tí ó ṣẹlẹ̀ yìí, tó sì sọ di mímọ̀ wípé ìgbìyànjú òun ló ń lọ lọ́wọ́ láti rí pé ààbò wà fún gbogbo àwọn ará ìlú. Ó sọ di mímọ̀ sí iwájú nígbà tí ó ṣe ìlérí ní pé gbogbo ohun tó bá gbà ni òun yóò fi fún un láti rí pé àwọn ará bí yìí wọ́n jẹ iyán wọn níṣu. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní mo fẹ́ fi dá yín lójú gẹ́gẹ́ bí gómìnà yín lásìkò tó ń bá àwọn ará bí yìí sọ̀rọ̀. Ó ní àwọn èèyàn wọ̀nyí tí wọ́n jẹ́ Fúlàní ni wọ́n rò wípé àwọn kò dá wọn mọ̀, ṣùgbọ́n àwọn fẹ́ fi dá wọn lójú pé àwọn yóò rí ọwọ́ tó wọn láàrin àsìkò péréte. Lákòótán ló bá àwọn mọ̀lẹ́bí wọ̀nyí kẹ́dùn tí wọ́n pàdánù àwọn ènìyàn wọn sọ́wọ́ ìkọlù láti ọ̀dọ̀ àwọn Fúlàní wọ̀nyí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè South Korea ní àwọn aṣòfin wọn ti ṣe bẹ́ẹ̀ yọ ẹni tí ń ṣe adelé ààrẹ kúrò lórí oyè ní ọjọ́ Ẹtì Friday òní. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lọ́lọ́kan-ò-jọ̀kan nípasẹ̀ ẹni tí ń ṣe abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin náà, Woo Won-shik, ni ó sọ di mímọ̀ nígbà tó kéde rẹ̀ lọ́jọ́ Ẹtì Friday òní wípé níbi tọ́rọ̀ dé dúró yìí, ẹni tí ń ṣe adelé ààrẹ ní orílẹ̀-èdè náà ni àwọn ti gbìyànjú láti yọ kúrò gẹ́gẹ́ bí ó ti ṣe lọ pẹ̀lú òfin. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ ní pé wọ́n kéde eléyìí láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alákòóso àgbà orílẹ̀-èdè South Korea, Han Duck-soo. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ọ́ di mímọ̀ ní pé wọ́n gbé yẹ̀wò pẹ̀lú ètò ìdìbò tó wáyé láàrin àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè náà.
Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe adarí gbogbogbò fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù tó ń rí sí eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, Bukola Ọlọ́pàdé, ni ó ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles bí láti gbé igi dínà ohun tó lè dàbí ìrẹ̀wẹ̀sì nígbà tí wọ́n ń gbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Ghana ní lórí pápá Godswill Akpabio ní ọ̀la ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé ní ìlú Uyo. Ọlápàdé ló tẹnumọ́ ọ̀rọ̀ wípé kí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles bí yìí kí wọ́n ṣe àmúlò wípé ilé ni àwọn wà láti rí pé wọ́n jáwé olúborí nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé òun fẹ́ rọ̀ wọ́n láti fi ọkàn balẹ̀ kí wọ́n ní àfojúsùn rere láti rí i pé wọn kò fi ìdí rẹmi fún ìgbà mìíràn nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana. Ó sọ nítòótọ́ sí iwájú wípé lótìtọ́ àti lódodo orílẹ̀-èdè Ghana ni wọ́n ti gbé igi dínà àṣeyọrí wọn lọ síbi ìdíje CHAN ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn. Ó ní kí wọ́n máa ro eléyìí, kí wọ́n gbìyànjú láti pa ìyẹn tì, kí wọ́n sì ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la. Bí ẹ kò bá gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ abala àkọ́kọ́ ló yọrí sí àmì ayò 0-0. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gómìnà kan ló ti rọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti ṣe àtúnṣe sí ìlànà ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti sọ di mímọ̀ wípé kì í ṣe torí jíjí adìyẹ gbé ni wọ́n ṣe dájọ́ ikú fún olówó Òkèrè Monday àti ẹnì kejì rẹ̀. Ẹnìkan tó mọ̀ nípa tìfun-tẹ̀dọ̀ káṣòwò ni ó ti rọ ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn onídùúdùn ọlọ́rẹ láti máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn ará ìlú. Gómìnà ìpínlẹ̀ Benue ló ti ṣe ìlérí láti fi imú àwọn Fúlàní tí wọ́n lọ ṣe ìkọlù sí àwọn ènìyàn kan lọ́jọ́ Kérésìmesì kàtà òfin. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè South Korea ni wọ́n ti dìbò yan ẹni tí ń ṣe adelé ààrẹ ní orílẹ̀-èdè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe adarí fún àjọ tó ń rí sí eré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà ló ti rọ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles bí láti ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la nígbà tí wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.